Fine, no, and you too. Ọ̀gá dà?
Ọ̀gá ẹ̀ fóònù tí wọ́n jẹ́ kí everybody sí try ọ̀gá ti dé o.
Oh,
Ah, good morning.
Good morning, sir. Fine.
All right.
You're okay, sir. Yeah.
All right, take care. Yeah, cool. Are you just belongs to
All right, sir.
Kí ló ń ṣe tára ẹ̀ balẹ̀ tó ń ṣe wérewère kiri? Ọmọ yìí ní problem o, Ọlọ́run á bá ṣe.
Good morning, sir.
Good morning. How are you?
I'm fine, sir. Sir,
Kí ló ṣe ẹ́ náà?
Oh, ẹ má bínú, sir. Mo fẹ́. Oh, I'm sorry. Mo ṣe mistake file tó yẹ kí n gbé wá kọ́ ni mo gbé wá. One sec, please. One sec.
Kí ló ń ṣe ọmọ yìí báyìí? Hello? Manager, please jọ̀wọ́ jọ̀wọ́ wá rí mi sìn, ṣùgbọ́n please.
Please, I'm coming. I want to ice myself.
All right then. Okay.
Funke, I actually want to discuss something with you.
Eh, what's that? Kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ nǹkan tó ṣe mí. Anytime tí má ti rọ́gà báyìí, I'm just always tripping for this man. Like, mo kàn love wọn ni. I can't just get my head off him.
Sorry, come again.
Ọgbọ́n nǹkan tí mo sọ náà. Àní mo love ọ̀gá. Mo kàn like.
Shush, hello. Kí ni problem ẹ? Wo nǹkan tó ń jáde lẹ́nu èmi dé. Are you serious at all? Ẹ gbà mí, ṣé o ti rí iṣẹ́ ń bò mí ni? Ládùúrú gbogbo nǹkan ta ní láti ṣe nínú ọ́fíìsì yìí lónìí, ìyẹn ò jẹ́ lógún. The only thing you can think right now is you are tripping for your boss. Ò ń trip fún ọ̀gá ẹ̀. Ṣé nǹkan tó wá ṣe ń bí nìyẹn?
Hold on, hold on. Why are you taking this personal?
Hold on what?
I'm just expressing myself.
Expressing, you are expressing nonsense.
Mo kàn express feelings mi ni.
Take what personal? Why would you even say that in the first place? Mo ń trip fọ́gà. Ó ti dá, ó ti rí iṣẹ́ ń bò mí, má worry. Iṣẹ́ yìí ti sú ẹ. Ó ti sú ẹ àbí?
Kí ló ṣẹlẹ̀ níbí báyìí? Ṣé wàá okay?
Sit down. Ha. Wo bá mi mú file Mr. Popoola jẹ́ sáré attend sí.
Come in. Come in. Who is there? Come in. Oh, my baby. Wow. Ah, ah, ọmọ mi máa dùn. How are you, my baby?
Gbogbo ìjà wọnú ọ́fíìsì mi. Kí ló fẹ́ náà?
Really?
Imagine.
Nonsense.
God.
Kí lọmọ yìí wá kiri ń sìn báyìí?
Wọ́n àti fóònù náà ni. Ọ̀gá máa gbá fóònù yẹn lọ́wọ́ ẹjọ́ kan wá rí.
Oh, sorry, Fúnkẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run, document Mr. Richard tí ọ̀gá fún ẹ, mo fẹ́ impute ẹ̀ síbí báyìí. Fúnkẹ́. Fúnkẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń pariwo Fúnkẹ́? Ṣé mo dákú ni?
But I'm talking to you now. Mo ní document Mr. Richard. I need to impute.
Ẹ tó bá wá document, stand up and come and see it here now. Come and check it yourself. Ṣé o lè dìde ni? Ó lè ń pariwo orúkọ mi bẹ́yẹn. Ah.
Fúnkẹ́, wá, ṣó lórí burúkú ni ẹ ni?
Ṣẹlẹ̀ èmi ni lè máa
Are you mad or something? Mo béèrè fún ẹ pé mo fẹ́ impute document kí n lè submit ẹ̀ fọ́gà, ó ní kí n dìde wá mú fúnra mi. Unto wetin?
Sorry, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ṣé mo gbọ́ pé olórí burúkú ni mí sìn?
Yes, I said it.
Are you mad or something? Are you stupid? Èmi ló ń bá wípé ṣé olórí burúkú ó yá wèrè ni.
Tí ìwọ ò bá ya wèrè, ó máa sọ fún mi pé kí n dìde wá máa wá document
Ṣé o lè dìde kó wá document ni?
How?
Kí ló ṣe ẹsẹ̀ méjèèjì?
Are you not supposed to pick it for me?
And if I'm not doing it, what did you want to do? Kí ló fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ nà mí ni.
Ṣé bíbá ti di ọgbà wèrè ni? Fúnkẹ́. Fúnkẹ́.
Manager.
Mídé. Ẹni sùn, kí ló ṣe ẹ̀yin méjèèjì nínú ọ́fíìsì iná? Why you always dragging with each other? Madam, kí ló ṣe àwọn méjèèjì?
Kò tiẹ̀ yé mi bó ṣe jọ máa ń fà lélẹ̀ all the time. Ẹ ká wa lẹ́nu ẹ̀ báyìí ni o. Ẹ bá wa lẹ́nu ẹ̀ ni o.
Ṣé ti ríṣẹ́ síbòmíì ni? Kò ń ṣàkọ́kọ́, kò ń ṣẹ̀kejì, tí bá kà lẹ́ẹ̀mejì mẹ́ta, kò ń ṣẹlẹ̀ kẹrin leléyìí. Kí ló ń ṣe yín náà? Ọ̀rọ̀ yín o, mo ti mọ nǹkan tí mo máa ṣe. Ó dàbí pé mo nídìí láti fẹjọ́ yín sọ̀gá. 'Cause I'm sick and tired of all this, I swear.
Sure, you know you are very stupid.
Hello.
And what I'm going to do to you in this office, what I will do to you in this office, Ọlọ́run ara ẹ máa kọ̀.
Wo bí ẹ filẹ̀ ẹ wo bí báyìí.
Ṣó ló stupid ni?
Iye èdè ní sùúrù fẹ́mi ara yín.
Ẹranko.
Ṣé torí pé mò ń package ló ṣe rò pé mo wà okay?
Kó ṣì lọ.
Mo máa ṣe nígbà tí mo wà primary school fún aago lọ́lé ni máa dúró di ẹ̀ ń tà. Máa ń ná ẹ̀ blue black.
Ṣé ká bọ́? Ṣé ká bọ́ta?
Bá ń bẹ̀ tẹ̀, bá ń bẹ̀ tẹ̀, olóṣì.
Ṣé ká bọ́ta ń sìn? Ṣé ká bọ́ta?
Oh, how are you?
I'm fine.
Ṣọ́gẹ̀ wa ni.
Ẹ wá, wọn sí around. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. I had it in plans calling you today, but thank God you are here today.
Thank God.
But kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ, mo máa like láti béèrè question kan lọ́wọ́ yín.
Go ahead.
Tí èèyàn bá ń rẹ́ yín jẹ, I mean tó ń cheat yín, tó dẹ̀ tún fi ń hàn yín, tó ń jẹ́ kẹ́ máa mọ̀ páwọn ń cheat yín.
Okay.
If you were the one, kí ni nǹkan tẹ́ máa ṣe fẹ́ nìyẹn?
Oh, that's bad now. Ah, èèyàn máa rẹ́ mi jẹ. Á tún máa jẹ́ kí n mọ̀ wípé òun rẹ́ mi jẹ o, òun tún rẹ́ mi ta o. Ah, máa bójú ẹ̀ jẹ́. Ah, máa sọ tinú mi fún un. Máa jẹ́ kó mọ̀ wípé no, kò possible kó máa rẹ́ mi jẹ, kó tún máa ṣe kí ni o, kó tún máa rẹ́ mi ta. I'm going to say my mind, to be sincere with you.
Thank you and God bless you for the answer.
Amen.
So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo máa like kẹ́ bá mi warn ọ̀rẹ́ yín. I mean, ẹ bá mi sọ fún wọn ní ibi tó ti ń gbọ́.
Ìyẹn ọ̀gá ẹ̀.
Bẹ́ẹ̀ ni, because wọ́n ń rẹ́ mi jẹ, wọ́n dẹ̀ tún fi ń hàn mí páwọn rẹ́ mi jẹ bí mo ṣe dàgbà tó yìí. Kọ́ máa cheat mi, kọ́ dẹ̀ tún máa make it obvious. Ẹ bá mi warn wọn, kẹ́ bá mi sọ fún wọn níbi tó ti ń gbọ́, because when I'm ready for him, I mean tí bá ready fún wọn, nǹkan tí mo máa bá wọn fà, ara wọn máa kọ̀.
You mean pé òun rẹ̀ jẹ?
Yeah?
Ṣé within ni or outside? I don't get it.
Inú bíbá ẹ ni, within ibi tá a wà ẹ náà ti ń rẹ́ mi jẹ.
To your face.
Yes. Ẹ jọ̀ọ́ ẹ bá mi warn wọn.
Don't worry, I know what to do. Oníkòsí ilé àbí?
Thank you. Wọn ò sílé.
Àsìn ṣé níbí ni àbí níta? Kí ló fi ń rẹ́ jẹ?
Nǹkan tí mo máa sọ ni mo ti sọ yẹn.
Màá tó máa sọ. Kò sí ilé, right?
Wọn ò sí around.
All right.
Ó dàbọ̀.
Ilẹ̀ bíi 10 acres tí mo lọ wò ní Ẹ̀pẹ́ yẹn, ó wà versatile. 100 acres tó wà ńbẹ̀ yẹn, ó súnmọ́ títì, wọ́n ti níná. So téèyàn bá invest in that kind of property, ah, owó ni o, owó ni o.
Sure?
Yeah.
Ọ̀rọ̀ Lagos State yẹn ló máa ń bà mí lẹ́rù. Ẹni tó bá ti papọ̀ mọ́ Lagos State, mi fẹ́ máa ṣiṣẹ́ ń bẹ̀ mọ́. Ó lè dọ̀là ń sìn ní gọ́ọ̀mẹ̀ntì kan máa tún dé láti máa sọ pé lẹ́yìn sìn acquisition ní kíní kan ní tọ́jú pé a máa ti talẹ̀ fáwọn èèyàn, wọ́n máa lọ demolish ilé wọn. Ẹ̀rù máa ń bà mí. But anyway, tó bá ṣáà ti mọ̀ pé o ti confirm àwọn papers tán níbẹ̀, then o dẹ̀ ti meet àwọn family yẹn, ti rí pé kò sí wàhálà ọmọ nílẹ̀ mẹ́.
Mo ti confirm.
Iṣẹ́ lórí ẹ̀.
Mo ti confirm. Mo dẹ̀ rí i pé baálẹ̀ wọn tó jẹ́ Múlẹ́rọ̀, olóòtú èèyàn ni. So all the documents are ready if you are ready.
Àwọn anyway, àwọn family tó ń jẹ́ Múlẹ́rọ̀ ẹ̀ mi kì í máa fẹ́ bá wọn ṣe mọ́ bí wọn kì í ṣe olóòótọ́ èèyàn. Ó láwọn kan tí mo ralẹ̀ lọ́wọ́ wọn lẹ́kìtì ń gbà yẹn. Wọ́n gbowó tán báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ségesège lọ́rùn. But anyway, tó bá ti rí àwọn ilé dáadáa ṣá.
Àwọn lè da Èkìtì làwọn náà bọ̀, wọ́n wà òkè.
Èkìtì náà.
Èkìtì ni wọ́n, Èkìtì wà òkè. Anyways, wá lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ. Ọ̀kan lára àwọn staff ẹ, ó report ẹ fún mi.
Lára àwọn staff mi?
Yes.
Àbí manager mi?
Òun kọ́ o.
Manager? No, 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 ọ̀rẹ́, ní sùúrù, ní sùúrù. Mo ti sọ fún wọn, ẹni tó bá ti papọ̀ mọ́ ọ̀rọ̀ ọ́fíìsì mi, má máa dá sí mọ́, má máa dá sí, má máa dá sí. Nǹkan tó bá ti papọ̀ pé bí o lọ bá mi wálẹ̀, mo dẹ̀ ra lẹ̀ yẹn, mo fún ẹ ní commission ẹ, má dá sí ọ̀rọ̀ ọ́fíìsì mi. I won't take that. Mo sọ fún ẹ, nǹkan tó bá ti má máa dá sí. Tó ti gbọ́?
No problem.
Ẹ má mi fẹ́ kí èmi àti ẹja o, mi fẹ́ kájà o.
Kò sí wàhálà.
Dá sọ̀rọ̀ ọ́fíìsì mi. I won't take that.
Kò sí wàhálà. Mi ò ní dá sí mọ́. Ẹ̀kan lọ ra nǹkan tí màá fi ṣèpanu wa. Mi ò dá sí o.
Ẹ wá ná, kí nìkan tí ó ń ṣe yín gangan ná tó yẹ pé jà ní every time? Ẹ ṣé ẹ fẹ́ bà ọ́fíìsì mi jẹ́ ni? Ẹ̀yin ni wọ́n máa complain every day ni, every day, every day, every day, ìjà ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Tell me. Arámidé, ṣé lè sọ̀rọ̀ ni? Ah.
Wọ́n bí jẹ́ kí n sọ fún ẹ, má fi igi lu igi kó má bàa gbóhùn igi, má dẹ̀ fi ọ̀pẹ lu ọ̀pẹ kó má bàa gbóhùn ọ̀pẹ, torí tó bá dán òwe tí ẹ máa dín ni.
Lẹ́nu ẹ dákẹ́. Èmi lẹ́nu ẹ̀mí dé, èmi ni kémi má fi igi lugi. Tí bá fi igi lugi, kí ni pọ̀rípọ̀ gbá ẹ̀ má ṣe fún mi? Ó ti gbàgbé ni pé tí eégún bá ju eégún, ẹ̀kú báyìí lẹ́gùn ẹgbẹ́ máa ń ṣìwò. Awo ju awo lọ o, ẹja ju ẹja lọ. Kò dẹ̀ sí bàbá ńlá kú ẹni tó máa bó lójú gbòdù jomi òwúrọ̀ pọ̀. Má tẹ̀rí sí i, má gbéná wo ojú mi. Mide, mò ń sọ fún ẹ.
Níwọ̀ tí bá gbé náà wò, kí ló fẹ́ ṣe?
Má ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Lémi àti ẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Lémi àti ẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kí ló fàdíjà yín gangan? Ẹ sọ fún mi. Ẹ ó yẹ ní sùúrù, ẹ sọ fún mi please. Ṣé ẹ lè sọ̀rọ̀ ni?
Ẹ wo ọ̀gá, èmi kọ́ lẹ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, 'cause I don't have anything to say. Ask her.
Ask who, Mide? Sorry, let it make sense to you. Kán béèrè lọ́wọ́ ta ni? Ọ̀gá ń béèrè lọ́wọ́ pé kó sọ nǹkan tó ṣe tó fi ń flare up kiri gbogbo ọ́fíìsì tó ń ṣe bí ẹni tí ó wà okay. You can't even say a word. Ó wá ní kí n ṣé kí n help ẹ, kí n bẹ́ẹ̀ sọ fún wọn, kí n sọ nǹkan tó ń ṣe é fún wọn. Should I help you?
Ṣó wa okay? I mean, are you normal? Help me say what? Kí ló wà lẹ́nu ẹ tó fẹ́ sọ?
Help you say what you cannot say.
What do you want to say?
What you cannot say, I will help you to say.
Then go ahead.
Yes, I can say it. If you want me to, I will.
Nonsense.
Wọ́n ń pariwo mi dé mi dé.
Ṣẹ́tìrí, ṣẹ́tìrí, ọmọ yẹn rude say. Ọ̀gá, ọmọ yẹn rude, ó stupid gan. Ẹ̀yin náà lè mi nǹkan tó ṣì ń dúró ṣe ń bí. Please, can I go?
Yeah, you can go.
Thank you.
Kí ló ń ṣe àwọn ẹ̀ báyìí?
Ọ̀gá, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́fíìsì yìí ò yé mi mọ́. Gbogbo àwọn staff wa ti fiṣẹ́ sílẹ̀. Even the last lady yẹn, ṣe ló lóun máa wá pariwo lọ́fíìsì tá a bá san salary òun.
Salary how many months ni a jẹ wọn?
5 months going to 6 months ní, ọ̀gá.
But 5 months náà ti pọ̀ jù. Ẹ́ tí òun lè bá wa fi ara dání, ṣé báwa náà ṣáà ti ń tètè sanwó fún wọn tẹ́lẹ̀? 5 months ò pọ̀ jù, manager. Ẹ́ àwọn Yorùbá náà ló sọ pé ogún ẹ̀ aláàrú ń gbẹ àmọ́ bẹ́ẹ̀ fine, but kí wàá la fẹ́ ṣe báyìí? Sí ìdíyẹn kan tí ẹ drop ẹ ẹ̀rọ jáde rárá?
Ọ̀gá.
Kí ló ń ṣẹlẹ̀ ní ọ́fíìsì yìí?
Kò yé mi, ọ̀gá, kò yé mi.
Ọlọ́run.
Ìgbà ló yé mi, irọ́ mo pa, ọ̀gá.
Ẹ́ kí ló wá ń ṣẹlẹ̀ báyìí sí ọjà wa tí gbogbo ẹ̀ wá tí wá stand still báyìí?
Kò yé mi, ọ̀gá.
Tí bá ló yé mi, irọ́ ni mo pa.
Ẹ secretary nǹkan tiẹ̀?
Ó wà bẹ́ẹ̀.
Accountant nǹkan?
Òun náà wà lọ́fíìsì ẹ̀.
Ok, tiẹ̀ máa lọ normal, máa lọ, máa lọ, máa lọ.
Okay, okay.
Ah, kí la fẹ́ ṣe báyìí? 6 months. Ó ga.
Kí ló ṣe, kí ló ṣe tó pariwo bẹ́ẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀, baby? Kí ló dé? Calm down, calm down, calm down. Calm, calm, sorry.
Mo lálàá ni.
Aláwo ni?
Èèyàn kan fún mi lọ́rùn bí ìgbà kó fẹ́ já okùn ẹ̀mí mi.
Okùn ẹ̀mí bíi ti báwo? Ọlọ́run má jà á rírú ẹ̀ lágbára Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀? Calm, calm, calm. Ha.
Olórí burúkú somebody. Wọ́n náà máa ń ta bíọ́bíọ́. Tí mo yẹ send ẹ̀ sẹ́yìn, mo rò bó máa download ẹ̀ ni. Kó gbójú oorun dójú kú. Wọ́n á gẹ̀dẹ̀, hey, hey! Lẹ́yìn tí nǹkan bù jẹ́, má worry, I'll try again later. Ush, idiot. Má worry.
Fúnkẹ́.
Kí ni wọ́n wá kiri? Àbí kí wá ló ṣẹlẹ̀ báyìí sìn? Má worry. Kí ló ṣe ẹ́ tó ń gbọ̀n? Èwo ni wèrè gan? Ẹnu ẹ̀ lájọ wà tó ń bó lówó náà.
Ṣé pé wọ ni?
Kí ló mú ẹ? Ìwọ àbí? Bá mi bẹ̀. A ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ní ọ́fíìsì wa ni. Kí ló ṣe ẹ́? Kí ló ń wá kiri? Kí ló ń wá kiri nsìn? Gbàjáre kó parí iṣẹ́ kó tó fẹ́ ṣe, kí ló máa ṣe pé kí n lánú òṣì sílẹ̀.
Fúnkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé pé wọ ni?
Ìwọ ni kí n.
Ẹ kọjú sí mi. Ẹ ojúkòrò kí ojúkòrò jẹ.
A lè kọjú sí ẹ o.
A bá ti kọjú sí ẹ ni, kí la fẹ́ kọjú sí ẹ fún?
Ẹ̀yin àgbà náà ni ẹ sọ pé ọmọdé ò lè mọ orí jẹ kí ó má ra lọ́wọ́. Ẹ kọjú sí mi, ẹ jọ̀ọ́.
Ká tó lè kọjú sí ẹ, ó dìgbà tó bá mú eléyìí tó fẹ́ ṣe.
I made you cry, I know, I swear it's not intentional. I close my eyes, even in the dark, I wish you would come back. Guess I can love you, if I could love you, I wouldn't have you messed up. Nigga can love you, if I could love you, I wouldn't have you messed up.